Bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀kùn o. Ó ń gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ọ́ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ o. Ẹni tí.
Hello, ẹ káàsán o. Is it ṣàsán la wà bí àárọ̀? Mi ò wá ṣe show, mi wá, you know all this while mo kàn ṣáà jókòó ni. Kò dẹ̀ ṣe, it's not all about anybody o. Òòṣà, ìwọ gangan, sórí bí mo ṣe ń já tọ̀ yìí gangan, ìwọ gangan ni mo ní ìsìn máa wá pẹ́, máa wá ṣe, máa ṣe dáadáa, sùúrù, máa bá ẹ sọ̀rọ̀ dáadáa. Òòṣà, òpònú ni ẹ́, òpònú òun ni ẹ́, orí ẹ̀ ò dẹ̀ pé rárá. Ó ti ya wèrè, orí ẹ̀ ò pé. Orí ẹ̀ sórí gbogbo ẹ̀ ò dùn mí o. Sórí tí ìyá tó dárúkọ yẹn ó ní mo ṣe jáde, mo wá sọ fún ẹ, mo gbọ́ ṣù ẹ, orí ẹ̀ ò pé, òpònú ni ẹ́, ìwọ ló gọ̀ jù. Orí ẹ̀ ó ti ya wèrè, ó ti ya wèrè. Ó yẹ kí wọ́n lọ sọ ẹ́, kí wọ́n lọ mú ẹ, kí wọ́n mú ẹ so láàrò, kí wọ́n sọ ẹ́. Ó ti ya wèrè, òòṣà. Orí ẹ ti bàjẹ́, ó ti ya wèrè. Ìwọ ń sọ fún mi láàárọ̀ yìí pé oní ìgbà tí ìyá mi kú kíní kan, tí ìyá mi bá kú ńkọ́? Pẹ̀lẹ́, ìwọ tí ìyá ẹ wà láyé, ṣé o ti mọ bí ìyá ẹ ṣe fẹ́ ṣe ẹ̀sín? Ṣé o ti mọ̀? Tó o bá mọ bí ìyá tèmi ṣe kú, tó o bá mọ̀ ìyá tó bí èmi, tó o bá mọ̀ ròyìn ẹ̀, tó o mọ bí ìyá tèmi ṣe kú ni, wàá gbàdúrà pé irú ìyá tó kú yẹn, wàá gbàdúrà kó ṣe ìyá ẹ. Ṣé wọ́n mọ bí ìyá ẹ ṣe fẹ́ kú? Òòṣà, òòṣà Edijana John, òpònú ni ẹ́, ó ti ya wèrè. Ó ń sọ fún mi pé èmi ń játọ́, èmi ṣe ìwọ pẹ̀lẹ́, òpònú. Ìwọ tó o ní masters, tó yẹ pé o ní masters tó tiẹ̀ wá kàwé, èmi tí mo tiẹ̀ wá ń bí tó yẹ pé bó ṣe sọ yẹn, torí irọ́ ó ti ba ayé yín jẹ́. Ẹ ní ọ̀rọ̀ mi yàtọ̀ sí kẹ́ ẹ pa irọ́. Ó sọ pé mo bímọ. Do you know me? Ṣé o mọ̀ mí ni? O mọ̀ mí náà, òòṣà. O mọ̀ mí o. This is one thing I can't just stand nínú yín. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ wá sọ òótọ́. Ṣe rí irọ́ kẹ́ máa ń pa ẹ, ẹ ó bímọ jọ. Bí àwọn tó tiẹ̀ mọ̀ èmi, I have a friend yóò wà níbí nìsín, she knows me. Ọmọ tí mo bí, mi ò lè sọ iye ọmọ tí mi ò gbúdọ̀ ka. Irọ́ rẹ̀ màmá, ó bímọ jọ, ó bímọ jọ. Do you know me? This is one thing, irọ́ ti pọ̀ jù. Orí ẹ̀ ò pé, o ò ní rò rí. Ìwọ tó ní masters lórí Facebook, tó bá ti wá sọ̀rọ̀ tẹ́ máa ní ẹ tí wọ́n ké ẹ, I don't even know what I'm looking for in the team. Ìwọ tó o fi gbogbo ayé ẹ tó o kàwé nílùú òyìnbó, tó o wá gbé masters ẹ, tó o wá fi ṣe manager lórí Facebook, ṣó ní pé orí ẹ ti bàjẹ́? Orí ẹ ò pé rárá, ó ti ya wèrè. Ó ní láti kí wọ́n mú ẹ so sí mental home kan tó kù fún ẹ nìyẹn. Ó ti ya wèrè. Ìwọ tó sọ pé mò ń da tán, tó bá ń já tán, orí ẹ̀ ò pé ní gbogbo yín. Ìwọ tó ní ìyá tiẹ̀ tí ìyá ò tí ì kú, ṣé o ti mọ ìyá tèmi? Ìfọ́ àtọ àwọn tó tiẹ̀ sọ fún ẹ gangan, thank God, I don't know kí ni big deal pé yàyàn kú. Ṣebí is either you are alive or you are dead. Tásìkò bá ti tó, ìyá kú náà ni nà. Ó mọ̀ pé ìdùnnú ló jẹ́ fẹ́mi pé mi wà láyé. Ìwọ orí ẹ̀ ò pé ni. Ó ti àní mo sọ fún ẹ pé wọ́n ní láti lọ sú ẹ torí ó ti ya wèrè. Ó kò sí, ó ti ya wèrè. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ tí wàá máa tamọ̀ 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 tó ń sọ kò ní mínì. Ọ̀rọ̀ tó wá ń sọ lẹ́ẹ̀mẹ́wàá, the same thing náà ni tó ń gẹ́yìn mọ́. Ìwọ ni mò ń da tọ́. Ìwọ tó jẹ́ pé o kó eyín, tó kó eyín, tó kó mọ́ra, ṣé o lè rẹ́rìn lórí Facebook tó ń da tọ́? Ìwọ ni mò ń da tọ́. Tó bá ti àwọn ẹ̀ lọ́pọ̀ tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, ẹni tó ń gbóhùn mi, ṣé àwọn mi lọ́pọ̀ ni? Ìgbà tí mi ń ṣe kébì, mi ò ń ṣe kébì náà. Ìwọ tó gbẹ́yìn tó gbogbo eyín tó kún ẹnu ẹ̀, ṣé o lè láwọn? Ṣé o lè rẹ́rìn sọ̀ lórí Facebook? O ò ní tìjú ni. Ìwọ ní masters lórí Facebook, ayé ẹ ti bàjẹ́. O wá sórí Facebook, o ò rí nǹkan kan fi ayé ẹ ṣe, o wá ṣe master. Tó bá ti wá ṣe tán, ẹ máa pé ẹ I have class, I have class. O ò ní tìjú ni. Tó bá ní class tó ṣe sọ, tó ní kíláàsì, ó tiẹ̀ ní wá fi masters yẹ kó wá fi apply lórí Facebook. Orí ẹ ti bà, orí ẹ ò pé. You are a very stupid and shameless goat, e-goat ni ẹ. Wọ́n tó ṣe rí, wọ́n tó ṣe rí. Ìgbà tí wọ́n, most of those these times tó máa gbé picture ẹ̀ jáde, ó mọ bó ṣe rí ni.
Ṣé wọ́n fẹ́, ṣé o fẹ́ kí ọmọ kó gbẹ̀yìn ẹ? Must you use ìyá àbí òkú kìíní kan kó máa fi sọ̀rọ̀ síyàn ni? Ìwọ shameless igot yìí, ó kàwé lórí Facebook, gbogbo nǹkan tó fi ń ṣe later ní sọ pé you regret. Ṣé wọ́n di ojú ẹ̀ kó tó wá ṣe manager lórí Facebook ni? Ṣé wọ́n di ojú ẹ àbí o? Thank you. Ó ti ìyá tiẹ̀, ibo ni ìyá ẹ̀ wà? Ibo ni wọ́n fi ìyá ẹ̀ kọ́ sí? Níbo ni ìyá ẹ̀ wà tó tí wọ́n sọ pé ìyá tèmi ìfà ó kúkú àsìkò tó tó ó lọ. Ó lọ school, ó lọ ka food nutrition, ó rí nǹkan kan fi ṣe. Ó wà lọ ojoojúmọ́ ló máa jáde, wà máa sọ̀rọ̀ ojoojúmọ́. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ náà kò lórí, kò nírù, ló ń de yín mọ́rọ̀ máa pa irọ́. You people, one thing I can't just stand in you, as old as bó ṣe máa bẹ́ ṣe máa ń claim pé ẹ ó kàwé, irọ́ náà ni. You can't just do without, as in, say words, words, kẹ́ má pa irọ́. Ẹ ní tìjú, ẹ bí àwọn ọmọ kalẹ̀, gbogbo irọ́ ẹ máa fi tọ́, ẹ máa fi irọ́ máa tó àwọn ọmọ ẹ ní ó ní ìsinmi. Àwọn sọ pé ẹ mo bímọ, ó mọ̀ mí. Oh, that is one thing. Ẹ ní mọ̀yàn, ẹ máa bẹ̀ sí rárá bú máa parọ́. You don't know me. Ó máa sọ pé ẹ fi mí ṣe ẹnu group, ẹ fi mí ṣe ẹnu group nǹkan, kí ló kàn mí? Ẹ bá fi mí ṣe ẹnu, kí ló kàn tèmi? Mo ti sọ̀rọ̀ tí mo yẹn ń játọ̀ ẹ̀ náà, mo ti sọ̀rọ̀, mo ti lọ nìyẹn, mo ti lọ, mo kúrò ń bẹ́ẹ̀. Ẹ bá fi mí ṣe ẹ̀, kí ló kàn mí? Mi ò mo, I hate injustice ni mo dẹ̀ dúró pé okay, what you are doing to these people, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. So what is my own business? Kí ló kàn mí? Ojú kò síbi òun sọ pé ìyá kan pé ó kú pẹ̀lẹ́. Ṣé wọ́n fẹ́ kọ́ ọmọ tiẹ̀ kó kú lójú tiẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ kí ọmọ tiẹ̀ kó kú kí wọ́n kó wà láyé ni? So all those things kò ń ṣe èébú tó máa fi máa búyàn. Ẹ kinní kan, ìgbà tí ìyá ẹ kú pé kinní kan, ṣé ìgbà tí ìyá mi kú, ṣé mo fẹ́ ní kó bá mi sìn ìyá mi ni? Ó sọ fún mi pé ó bímọ, pé ó bímọ. So ó ti fún wọn ní ọ̀rọ̀ tí wọ́n máa fi máa bully mi. You think I will come out? Ṣé kí lórúkọ ilé bọ̀bọ̀ yìí, Kọ́láwọlé Adénúgò fẹ́ bọ́ta, ìyá ẹ̀ kú. Ṣé tí kí ni big deal ni pé kí ìyá ẹ̀ kú? You shameless ìgò aláàánírònú. Wọ́n tó yẹ pé o ti ya wèrè, tó yẹ pé ó ti ya wèrè, bí ọ̀rọ̀ tó ń sọ kò ní meaning. Ọ̀rọ̀ tó ń sọ àtàmọ́ àtà the same thing náà ló máa jáde wá máa sọ. Ó rí pé ó ti wà depressed, ó ti you are mad. Kò sí nǹkan tó kù mọ́, you are mad. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa níyàn tọrọ owó, èèyàn tọrọ owó. Mélòó mélòó nu yín ló kí lẹ mélòó kí lẹ fúnyàn, kí ni nǹkan tó, I don't know the ojoojúmọ́ ni. You people, you don't have any other things to say again. I be my years before now. I ṣé but in fact I don't want to go into anything. Ẹ ní ọ̀rọ̀ mi láti sọ. Ó tọrọ owó, àní kẹ́ ẹ gbé nǹkan tí wọ́n fi tọrọ owó wá. Ṣé owó tí before now, ṣé ìwọ ló ń feed, ìwọ ló ń feed, ṣé ìlẹ̀ máa ń feed èèyàn? Ẹ ní ọ̀rọ̀ sọ. Ó tọrọ owó, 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 ó tọrọ owó. Very shameless woman be. Ó wá sọ̀rọ̀, ó kó eyín sí ara. Ìwọ tí gbogbo eyín kún ara ẹ, oní wọ́n ń játọ́ ó mọ̀ mí o, ó ní ẹnu lọ́pọ̀ because you think o fẹ́ búyàn. Ó dẹ̀ kó gbogbo eyín, ó kó ara ẹ. You can't laugh. At time I watch you, I see the way you behave. Ó ní ó kì í lè rẹ́rìn because eyín ẹ kò ń lè jẹ́ kó rẹ́rìn. Ọlọ́run tó dẹ́ dáadáa, mi ò fẹ́, I don't want to go to that area because ẹ ní jẹ́ kíyàn má sọ̀rọ̀. Ó kó eyín kóra tó ò ní confidence, ó kì í lè rẹ́rìn. Ó dẹ̀ gbé eyín, gbogbo eyín ló kún ara ẹ̀, gbogbo ẹ̀ ló wà lẹ́gbẹ̀gbẹ̀ tí gbogbo ẹ̀ tó rí tó wà nínú, ó kì í lè rẹ́rìn. Ìwọ ni wàá bọ́ta, o fẹ́ bọ́dí ṣígẹ́, wọ́n kó àwọn sí ara ẹ̀yẹ́ ẹ̀ kú ẹ̀ kìnnìkan kìnnìkan. Ìwọ sórí mo ṣe I notice one thing: most of ẹ̀yin tẹ́ ní low self esteem yìí, apart from me being under fake profile, ẹ̀yin lè máa ń body shame èèyàn jù. Tó bá wò yín, èmi ò tiẹ̀ wá, àwọn mi ò tiẹ̀ wá lọ́pọ̀ o, but àwọn bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ní bó yẹ kí wọ́n sọ̀rọ̀ fún ẹ pé most of yín yìí tẹ́tẹ̀ máa pẹ́ máa fẹ́ máa bully, ẹ fẹ́ máa sọ̀rọ̀ yìí, tó bá wo gbogbo yín yìí, ẹ̀yin lẹ ní gbogbo ara yín, Ọlọ́run tó dá yín. I don't even want to, in fact, ó dùn mí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ̀yin lẹ ní tìjú lára, ẹ ní tìjú. Ó sọ fún mi pé ìyá mi kú, ẹ kìnnì kan kìnnì kan. Can you imagine? Ó rọ́rọ̀ sọ. Ìwọ oní àmọ́ sì máa tún sọ̀rọ̀ yẹn. Oní masters, wàá máa claim pé o ní class, wàá máa claim pé o tiẹ̀ pé o kàwé, pé kí ni irú ẹ̀ ń wá pẹ̀. Ókè, àwa ní ìsìn òkè àti ẹ̀ wá kàwé, àti ẹ̀ wá lọ school kankan, à lọ school kankan, ẹ̀ kíní ni wá pùrùǹtù.
Ìwọ tó tiẹ̀ wá kàwé, tó kàwé yẹn, tó ní masters yẹn, kí ló ń ṣe pẹ̀lú àwọn tí ò kàwé? Torí olè ojú kòkòrò, ṣé o ti rò bá wàá rí nǹkan? Because all those things, I don't know. Later you people, you be faulting people pé ẹ àwọn kan bí you people, you claim o kàwé, o dẹ̀ ní masters, o fi gbogbo ajọ́ ayé ẹ o kàwé UK, tí wọ́n tún san owó ẹ̀, tó ṣe pé owó ẹ̀ ló fi san o. Wọ́n ò san owó ẹ̀ kọ́ ló fi san, ìjọba ló san fún ẹ, tó jìyà, tó ṣe gbogbo ẹ̀. O lọ ka food nutrition school, o tún ṣe tán, o ṣẹ̀ṣẹ̀ wá fi ṣe masters, o wá fi ṣe manager lórí Facebook. O rí pé o nídìí abẹ́rẹ́, ó yẹ kí wọ́n máa fi gún ẹ lójoojúmọ́ níbi tí wọ́n sun ẹ mọ́. Ó yẹ kí nǹkan tó yẹ kó kó ẹ ṣe, ó yẹ kó kó ẹ, kó mú ẹ lọ sí mental home, kí wọ́n section ẹ síbẹ̀, kí wọ́n fi rin dì ẹ mọ́bẹ̀, torí ó ti ya wèrè pátápátá. Kò sí nǹkan kan, because ọ̀rọ̀ tó wá ń sọ, gbogbo àtàmọ́ àtàmọ́ ni. Ó kàwé, kí ló ń ṣe lórí Facebook? Gbogbo àwọn ẹgbẹ́, ok, àwọn tó ń claim pé àwọn tiẹ̀ kàwé, àwọn ò fẹ́ gbójú wọn jáde, wọ́n wà lọ́nà fake profile, wọ́n wà ń bẹ̀. Ìwọ ń tiẹ̀, o gbójú tiẹ̀ jáde, o wá fi ń ṣe manager, o fi ń manage lórí Facebook, o fi ń manage lórí kíni? Kíni wọ́n ń ṣe? Kí ló wá débẹ̀? Ta ló pè ẹ́ síbẹ̀? Ó rí pé wọ́n kan ló yẹ kójú tìjú. Ìwọ ló ní tìjú. Àwọn tó ń wù ẹ́, wọ́n kàn ń tó ẹ ní wọn. Ó yẹ kí wọ́n ọ̀rọ̀ sọ fún ẹ. Ìwọ kan náà yìí, ibi tójú ẹ ò tì ẹ́ dé, ọkọ tó fẹ́ tó sọ pé òun fún ẹ ní òun jẹ́, ó jẹ́ one night stand. Ó tún wá sórí Facebook, ó tún wá sọ̀rọ̀ ẹ pé ọmọ tó pé ìwọ one night stand ní ẹ o, pé òun pàdé ẹ, pé onínàbì ní ẹ, oníṣekúṣe, ọmọ ìrankíran o, pé ojú títì lòun ti gbé ẹ tó ń bá ẹ sùn. Ọkọ ẹ tún wá bọ́dí, ó tún wá sórí Facebook yìí, ó tún wá sọ̀rọ̀ ẹ. Ah, òòṣà, ó yẹ kó bojú ẹ ni. Èmi láyé mi, tí ọkùnrin ṣe bẹ́ẹ̀ fún mi, tọkùnrin wá, ó wá gbaṣọ ní ara ẹ, ó tú ẹ sí o, sórí pé orí ẹ ò pé, ò ní tìjú, àní wèrè, ó ti ya wèrè, ó ti ya wèrè, òòṣà, ó ti ya wèrè. Ó yẹ kí wọ́n mú ẹ̀sùn ni. Tó kó eyín, tó kó kọ́ra, tó ń jẹ eyín, tó lóun sọ̀rọ̀, eyín ó ń jẹ, ó sọ pé òun sọ̀rọ̀. Ọkọ tó fẹ́, ó gbé ẹ wá sọ́dọ̀ P&P, ó wá sọ́dọ̀ àwọn ewé Esabod bu ẹ, ó ṣépè fún ọmọ ẹ, ó sọ fún un pé kíní ó ní tìjú. Orí ẹ, you are very stupid, you are a mad girl, you are he goat, she goat, gbogbo ẹ ní orí ẹ ti fọ́, idiot, very ṣe. Ìwọ ló sọ fún mi pé báyìí ni kì í ṣe sọ, mo rẹ̀ sọ fún ẹ láàárọ̀ ẹ̀. Ọ̀dẹ̀ òpònú. Wọn ọkọ tó fẹ́, ọmọ tó bí tó ó jáde P&P, àwọn ewé Esabod, wọ́n wá gbaṣọ lára ẹ, wọ́n ní one night stand ní ẹ. Ah, wọ́n ní one night stand, pé ọmọ onínàbí, oníṣekúṣe ní ẹ, oníṣekúṣe ní ẹ, wọ́n ní oníṣekúṣe ní ẹ. Ó tún jáde. Ah, ojú ò tiẹ̀ o, ojú ò tiẹ̀. Wọ́n fẹ́ jáde, fẹ́ máa bẹ̀ sí bù mí. Sister Janet, bẹ́ẹ̀ ni Ọlọ́run gbàkóso ni. Ṣe rí nǹkan tí òòṣà ṣe láàárọ̀ yìí? Ìyẹn nìkan ló dùn mí. Kò sí gbogbo eléyìí tó sọ, because àràbù ti pọ̀ jù mọ́ gbogbo ọ̀rọ̀ Facebook, irọ́ ti pọ̀ jù. Ó ní mo bímọ jọ, mo ó bímọ, mo ń gbowó ọmọ. You don't know me now. Kó gbójú kó èmi ò. Kí lè fẹ́ ṣe fún mi? Ṣé o fẹ́ nà mí pa ni? Pátápátá ẹ máa tún, tó bá ti mú picture yẹn jáde, ẹ máa tún máa rárá bù náà ni. Kí ló fẹ́ sọ? Kí lè fẹ́ sọ? Pátápátá wàá tún ra wàá ra bíi one night stand fẹ́mi náà lọ́dọ̀ fẹ́mi náà bímọ àlè. Ìwọ tó ò ní tìjú, àwọn ewé nation ní o bímọ àlè. Wọ́n sọ fún ẹ pé ọkùnrin onínàbí, oníṣekúṣe ni ẹ, pé club house, pé wọ́n bẹ ẹ sùn lé ẹyọ kan ni ló bímọ. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó wá jáde, wọ́n sọ fún mi pé ìyá mi kú, ìyá ẹ pé kò ní kíní, kò ní ṣe kíní kan. Bẹ́ẹ̀ ni ìyá ẹ tó wà láyé, bẹ́ẹ̀ ló ṣe gbogbo ọ̀rọ̀ tó sọ sí ìyá mi, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ìyá ẹ. Ìyá tó bí ẹ, tí ò kọ́ ẹ, tó ò lè bọ̀wọ̀ fún à ìyá tó bá even Esabod gan, tó bá fẹ́ sọ̀rọ̀ gan, I will still màá ṣe at least mo sì máa ń our reserve bákan. You want to come out to come and talk to my mother like that? You are a very stupid girl. Orí ẹ ò pé. Ọlọ́run á fi ìpè ìyá yẹn, á fi ba ayé ẹ jẹ́. Ó láti ìsinà Ọlọ́run ó fi omi ẹ̀jẹ̀ ara ẹ, ó á lòdì sí ẹ. Ṣé o mọ bó ṣe ń ṣépè? Tó bá bọ́ta, tó bá ṣépè fún mi, màá tún bọ́ta, màá tún ṣépè fún ọ náà.
Èmi á dẹ̀ wá fi ìpè gbogbo ẹ̀ máa fi ṣépè fún ẹ, bó ṣe máa rí fún ẹ nìyẹn. Ṣé wọ́n pọ̀ mọ́ ìpè iṣẹ́ ni? Ìwọ aláìní ròrí, ó ní wọ́n fi mí ṣe ẹnu group. Kí ló kàn tó bá fi mí ṣe ẹnu group? Ṣé wọ́n fún mi lówó ni? Ṣé wọ́n fún mi lówó ni? Ṣé wọ́n ní kí n máa ṣé wọ́n fún mi lówó pé kí nobody, kò sẹ́ni tó pè mí pé kí wọ́n ṣe show. Kò sẹ́ni tó fún mi lówó pé kí n lè ṣe, kí n ṣe show rí. Kò sí ẹni tó fún mi lówó pé gbà. Ìgbà tí mo bímọ gan, kò sẹ́ni tó pé gbà pé kí báyìí báyìí. So what do you want to tell me? Kí ló fẹ́ sọ? Ó ní pé wọ́n fi mí ṣe ẹ̀, wọ́n fi mí ṣe ẹnu group nǹkan. Ìwọ òpònú aláìníròrí. Ìwọ ẹ máa sọ, ẹ máa sọ pé ó fẹ́ fi mí, ẹ fẹ́ analyse àwọn irọ́. If you, ẹ bá ti máa sọ, ẹ máa ní ẹ, mo bímọ. Ọmọ wo ni wọ́n bí? Do you know me? Do you know me? Ṣé o mọ̀ mí rí? Irọ́ ti pọ̀ jù, ẹ kì í sọ òótọ́. Labi o, let her bring out your picture if she thinks she, let her, God bless, má dá lóhùn Ọláyínká Abọ́sẹ̀dé, má dá lóhùn. Jẹ́ kó tó bá gbé jáde ńkọ́? Tó bá gbé jáde ńkọ́, kí ló fẹ́ ṣe fún mi? Ṣó fẹ́ ní kí n má rìn ni? Ìyẹn gangan ló dáa jù, kó gbé jáde. Kó gbé jáde. Kó wá wò mí pé èmi tí mi tiẹ̀ ṣe wá, kó wá tiẹ̀, kó tiẹ̀ gbé jáde. Máa sọ pé wọ́n bímọ, wọ́n bímọ, àti ní sọ̀rọ̀ wọ́n ní wọ́n bímọ, bímọ, ó dẹ̀ mọ̀ mí. Then, in fact, nǹkan tèmi ò tiẹ̀ kì í like nìyẹn ní gbogbo ọ̀rọ̀ yìí. Kẹ́ ẹ máa parọ́ yìí náà, at times, ó máa ń ká mi lára pé kẹ́ ẹ máa parọ́ mọ́yàn yìí ṣá. Wọ́n bímọ, wọ́n bímọ, wọ́n bímọ, ó mọ̀ mí. Ọláyínká, oh, tell them now. Ó sọ pé mo bímọ, mo bímọ. Abọ́sẹ̀dé, tell them, kó sọ fún un. Ó ní wọ́n bí, ó ní ó bímọ mẹ́jọ. Ó bímọ mẹ́jọ. You don't know me. Ó mọ̀ mí rí. Ó ní wọ́n ń gbowó ọmọ, wọ́n ń gbowó ọmọ. Ìwọ tó wà ní UK yẹn, ṣé ò kí ń gbowó ọmọ? Ìwọ tó wà ní, ṣé ò gbowó ọmọ òòṣà Ẹdíjẹ́nà John aláìrírò ní? Ìwọ tó, màá tún máa sọ sí, mo ló ti ya wèrè. I'm telling you, you are depressed, you are mad. Because what you are displaying now is nothing pé o ti, kò ju pé o ti ya wèrè lọ. Because ìwà tó ń ṣe yẹn, ìgbà tí wọ́n ti ẹ̀ dá ẹ lóòótọ́ sọ nǹkan tó wá bọ́ta, ó fún èmi lábẹ́ tí mo fi bọ́ta o. Sórí nǹkan tó dárúkọ yẹn, ìyá mi tó tiẹ̀ sọ sínú ọ̀rọ̀ yẹn, òun ló jẹ́ kí n jáde fún ẹ. And if you come out again to measure her name, I will come out again. O lè máa bú èmi o, kó máa rà bú tó ń rà yẹn pé wọ́n bímọ yẹn. I will not answer you. But if you mention my mother again, I will come out a million times and I will be doing it. Màmá sọ fún ẹ. Àmọ́ dẹ̀ wá sọ àwọn fà bó o ṣe expect pé màá sọ̀rọ̀, ó ní màá tún wá sọ, màá tún máa bọ̀tà. Ìwọ òpònú, aláìní tìjú. Òbí wọn, ẹ kì í ní tìjú now, ẹ ní tìjú. It's not okay o, it's not okay. Go and tell her because she, Pastor Orobo, because she said that you are the brother. Go and tell her she should not mention my mother again. It's not okay. If she mention my mother again, I will come out again and I will talk. She can say anything, no, she can say whatever she likes. She can tell me, mo bímọ rẹ, mo bímọ jọ kinní kan, ọmọ, kò sí nǹkan tó kàn mí. Ara gbogbo ìwà tẹ, ìwà òṣì tẹ, àwọn ọ̀rọ̀ tẹ fi ń tọ́ àwọn ọmọ. Tá a fi ń tọ́ àwọn ọmọ nígbà táwọn ọmọ bá bẹ̀ sí dàgbà, tó bá bẹ̀ sí ń parọ́, tí wọ́n ń jalè, tó bẹ̀ sí ń hùwàkíwà, ẹ máa sọ pé àwọn ọmọ yìí, because irọ́, irọ́ tẹ fi tọ́ ọmọ ni. I don't care. But if she mention my mother again, I will come out and give it to her. Very shameless woman. Òbí mọ, wọ́n sọ pé òṣìṣẹ́ kúṣe, ó ní wọ́n, ó wá fi ń yangàn. Bàbá one night stand tó gba sky, aláìní tìjú. Aláìní tìjú. Wọ́n ní wọ́n bẹ́ẹ̀ sùn lẹ́ẹ̀kan, ẹni tó bímọ fún bàbá ọmọ tiẹ̀, tó bímọ fún ọmọ tó ní tó sì ní, ó sọ fún ẹ pé ó bímọ, pé one night stand, aṣọ ọkùnrin aláìní tìjú. Ìgbà tó bọ́ta kí ló rí sọ? Ìgbà tí mọ̀ ẹ́ bọ́ta gbà, ó rọ́rọ̀ sọ náà. Because onínàbì ni, oníṣekúṣe ni ẹ, aṣẹ́wó ni ẹ, irú yín náà, pé irú ẹ̀yin elédè ẹ náà ni wọ́n á kọ́ yín wá láti àwọn tí ìyá yín á kọ́ yín wá, wá ṣèṣekúṣe ní Europe. Àwọn Yorùbá ò ń ṣerú yẹn. Ẹ̀yin oní irú onínàbì ni ẹ, oníṣekúṣe, ìyá yín àjọ aṣẹ́wó, ẹ̀yin náà àjọ aṣẹ́wó á kọ́ yín wá, ẹ wá ṣèṣekúṣe ní Italy, ẹ máa cross over, cross over, cross over. Òun ló ti gbélé tó gbé yẹn. Àbí o? No, yes, children are, ẹ mọ̀, no, gbogbo yín ò tiẹ̀ dùn mí, I'm telling you. Gbogbo yín ò dùn mí. Wọ́n ti, yes o, kò tí gbogbo yẹn ò tiẹ̀ wá dùn mí o. Ṣé ẹni tó bá tiẹ̀ bímọ mẹ́jọ tí wọ́n sọ, gbogbo yẹn ò dùn mí. But my mother, ìyá ẹ̀ kú, ìgbà tí ìyá ẹ̀ kú, ìgbà tí, you know, can you imagine?
You don't have anything to, as in you people, you are not, ẹ tí ẹ kí ẹ tó bá yẹ máa sọ, tó bá sọ̀rọ̀ tó ẹ máa ní pé ẹ kíní kan, ẹ kì í ní àwọn ọ̀rọ̀ láti ẹ wá sanitized mọ́. Kò sí nǹkan tẹ̀ lè fi búyàn. Thank you jàre, ṣeun yí Balógun, thank you sir. Ẹ ní ọ̀rọ̀ láti fi búyàn mọ́. Ìyá ẹ kú, ìgbà tí ìyá ẹ wá kú ńkọ́, kí ló wà, kí ni big deal nígbà tí ìyá ẹ kú? Ìyẹn ò tiẹ̀ wá dùn mí. She begin to curse pé kinní kan, ìyá kan ṣe pé kinní kan, kí ló kàn mí? Ṣé àwọn kí ló kàn mí? Ẹ gbé sórí Facebook náà, kẹ́ bẹ̀ sí máa kẹ́ máa sọ̀rọ̀ káàkiri. Ẹ gbé sórí Facebook, kí ló kàn tèmi? Ọmọ tó ti ya wèrè tí ò gbà tí ọ̀rọ̀ tó fẹ́ sọ mọ́, ó tún mú mi, ó tún gán yín, ó tún gán mi, ó tún gán yín mọ́ mi láàárọ̀ ẹ̀, tí gbogbo eyín tó ti dí pẹ̀tà, tó kó eyín kóra bíi ti áńgá yíbò. Èmi ló tún kó eyín rá bíi ti ṣáàkì. Ó kó gbogbo eyín, èmi ló tún fẹ́ fi wá ṣá mi mọ̀ bóyá èmi mo kó ba. Thank you jàre. Ṣé èmi ni mo kó ba? Èmi ló tún fẹ́ fi eyín ṣá láàárọ̀ yìí. Kí ló dé? Why mentioning my name? Ìgbà tí mo sọ̀rọ̀, kí ni mo sọ? Ó kó gbogbo eyín rárá, ó wá fi ṣá mi. Ibi tí wọ́n so ẹ mọ́, ṣé wọ́n fún ẹ lábẹ́rẹ́ ẹ ni? Ṣé wọ́n fún ẹ lábẹ́rẹ́ láàárọ̀? Ibi tí wọ́n so ẹ mọ́ ni òòṣà. Ṣé wọ́n tí ì gún ẹ ní abẹ́rẹ́ ẹ ni? Ibi tí wọ́n so ẹ mọ́ láàrọ̀, ṣé wọ́n fún ẹ lábẹ́rẹ́ ẹ ni?